Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ìmọ̀ràn mi sí gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, gbogbo ẹ̀yin ayé àti gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, pàápàá ẹ̀yin tẹ́ ní foundation àbí tẹ́ ń ṣe charity, mi ì fẹ́ dárúkọ èèyàn kankan specifically. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan náà látàrí awuyewuye àgbèrè kinní kan. Èèyàn kan ti ẹ̀ send a voice note sí mi lánàá ní èèyàn kan báyàn kan sùn ní òjíṣẹ́ Ọlọ́run kinní kan. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín lénìí. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run pátá tí Ọlọ́run bá ń gbà fún, tí wọ́n jẹ́ òjíṣẹ́ Ọlọ́run gidi tí Ọlọ́run ń gbà fún, tí Ọlọ́run ń gbé iṣẹ́ gidi lé wọn lọ́wọ́, tọ́lọ́run gbà fún, àgbèrè ò kí ń kúrò nínú ayé wọn. Àgbèrè ò kí ń fi wọ́n sílẹ̀. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run yẹn ni èṣù náà máa ń dúró tì wọ́n láti ta epo sáàlà wọn. Àwọn náà máa kú fún oore ọ̀fẹ́. So yìí ò ń ṣe new thing. Gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ wo Dáfídì, ẹ wo Sólómọ́nì, ẹ wo gbogbo wọn, àgbèrè ò kí ń fi wọ́n sílẹ̀. Wọ́n máa ń bátò àgbèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn kàn lè má lè sọ síta. Àgbèrè yẹn lọ́lọ́run máa fi ń ṣe àdánwò fún wọn. Àgbèrè ń fi wọ́n lẹ̀ torí bọ́n ṣe dúró, bọ́n ṣe ń gbàyàn là báyìí ni èṣù náà máa ń dúró. Ṣé wá rí gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tẹ̀ ń ṣe foundation, ẹ lọ kún fún ẹ̀mí ẹ kí Ọlọ́run kó má jẹ́ kí ara kó máa lò yín, kí ẹ̀mí ara kó má pọ̀, ìfẹ́ owó, ìfẹ́ nǹkan tẹ̀ ń rí kó má pọ̀ ju iṣẹ́ tí Ọlọ́run gbé lé yín lọ́wọ́ lọ. Tẹ́ bá tẹ́ wá tí wá ṣe bẹ́ẹ̀ gan, ẹ separate ọ́fíìsì yín. Nígbà míì, education key ni ní every time. Ẹni tó bá ti ní foundation tó ti grow, tó dẹ̀ ń ṣiṣẹ́ Ọlọ́run, tó ní church, ó ní láti separate foundation ẹ̀ from iṣẹ́ Ọlọ́run. Á dẹ̀ ní committee tó máa dúró, torí irú nǹkan tó wà ń ta báyìí, tó bá dápá báyìí báyìí, owó nìkan ò ní ja ìjà rẹ̀. A máa rí àwọn committee tó máa dúró. Wàá dẹ̀ wà transparent, tó yẹ pé àwọn committee yẹn á dúró. Wọn tó bọ́n bá ṣe ń sọ, máa ní bọ́rọ̀ yẹn ṣe ríre báyìí ni. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ yẹn máa kó àwọn èèyàn sábẹ́, tí àwọn èèyàn tí wọn ò ní lẹ́nu ọ̀rọ̀, tó jẹ́ pé nǹkan tẹ́ bá ti sọ lábẹ́ gé. Ẹni tó bá ti ń ṣe foundation àbí tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó bá ń ṣe foundation tó ti grow bẹ́ẹ̀ yẹn, ẹ máa ní committee tó jẹ́ wípé ńgbà míì gan, voice committee yẹn gan á override tiwọ gan tó ní foundation. Nígbà míì gan, ìmọ̀ràn committee yẹn gan ní gbogbo house máa báyìí, so that ìjọ tó bá dá pa, committee náà lè dúró pé bó ṣe rí rèé. Ìwọ nìkan ò ní dá ogun ara ẹ jà, o ò ní dá ìjà ara ẹ gbè. Tí òjíṣẹ́ Ọlọ́run, pàápàá ọkùnrin, bá grow débì kan, àbá òjíṣẹ́ Ọlọ́run àti anybody tó bá ń ṣe nǹkan tó bá dé go débì kan gan, even ìyàwó ilé ẹ̀, ó máa ìwọ̀nba ló máa jẹ oúnjẹ ìyàwó ilé, ìwọ̀nba ló máa jẹ oúnjẹ obìnrin, ìwọ̀nba ló máa jẹ́ káwọn èèyàn mọ inú ibi tóun ti ń jẹun. Káńbèlè tẹ wípé o máa ò wá ní committee tẹ máa tó máa fún ẹ ní support tí nǹkan bá dá pa o. Kì í ṣe àwọn boys téèyàn máa kó dání tó yẹ pé èèyàn ló máa control wọn. Committee láwọn tó kàwé, tó ní ìmọ̀ gidi, tó jẹ́ pé tó bá dápá, tó bá tẹ̀ involve pé kán gbé nǹkan kan jáde, àwọn náà máa tender report pé bó ṣe rí rèé. Ìwọ gan tó ní foundation lè máa sọ̀rọ̀ gan, ó lè dá àwọn committee ló máa represent ẹ ní gbogbo awuyewuye tó wà ń ta ẹ̀. Gbogbo nǹkan téèyàn bá ti ń ṣe, tó bá ti fi pé single person, single person, àfi kí ẹnu èmi nìkan mo fẹ́ ní control over even àwọn tó wà lábẹ́ mi ńgbà míì, bó ṣe máa ń rí nìyẹn. Nǹkan téèyàn ò jẹ́ nígbà míì, ayé á fi kànyàn. Àsìkò yìí, gbogbo ẹ̀yin pastors tẹ́ ń fi àdúrà ran ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí lọ́wọ́, àti pastor tí nǹkan ṣẹlẹ̀ sí ń sìn, mi ì fẹ́ dárúkọ ni, and I have my reason láti má dárúkọ. Má ní à ó ń ṣe iṣẹ́ yìí nítorí pé ó fẹ́. Ẹ̀yin náà mọ̀ pé mo ti lérò tẹ́lẹ̀. Àsìkò yìí kọ́ ni àdúrà Olúwa o, gbogbo ẹni tí mo ṣe lóore kíníkan kíníkan. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ mi nìwọ ni alàgbà yìí, màá bọ́ síta gan, màá ṣàdúrà fún ọmọ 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 bọ́ yìí, torí nǹkan kò gbúdọ̀ ṣe é sìn. Àwọn olórí burúkú fẹ́ fi kọ́ yín lọ́rùn. So àsìkò yìí, ẹ má ṣe àdúrà pa mí kú, ẹ má ṣe àdúrà ẹni tí mo ṣe lóore tó fẹ́ kọ ibi sí mi, ẹ má ṣe àdúrà òdì nísìnyí. Gbogbo àwọn tó bá fẹ́ ṣàdúrà fún yín, kó má ṣe àdúrà òdì nísìnyí. Reason ni wípé Aláṣọ funfun lè pọ́n wa káàkiri. Ọlọ́run ò ní jẹ́ kí ayé kó fi kó lu ọmọ pa, kó wá fi kọ yín lọ́rùn, kó máa ní nǹkan tó sọ, ó fàṣẹ sẹ́nu sọ̀rọ̀ ni. Wọn ò dẹ̀ mọ̀ wípé èèyàn kankan ò lè dá ẹni tí Ọlọ́run ò dá lẹ́jọ́ lẹ́jọ́. Nígbà tí Solomoni bó ṣe ṣàgbèrè tó nínú Bíbélì, tí cousin ẹ̀ tó bu, tí cousin ẹ̀ bu, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé wà lágbèrè, ṣé cousin ẹ̀ kan lẹ́ran burúkú sọ̀kalẹ̀ tó bu tó jẹ́? Àbí kí ló ṣẹlẹ̀ sí? Nǹkan kan ṣẹlẹ̀ sí cousin Solomon tó try láti bú Solomon lálágbèrè. Àpótí ẹ̀rí nígbà tí wọ́n ń gbé lọ tó fẹ́ jábọ́, téèyàn kan lóun fẹ́ ràn wọ́n lọ́wọ́, ibẹ̀ kan náà ní ogun ọ̀run sọ̀kalẹ̀ tó lù wọ́n pamọ́. Èèyàn kan ò lè gbèjà Ọlọ́run. Ẹ alágbèrè ni, ó like obìnrin, ó fẹ́ dó lágbájá, kò fẹ́ dó lágbájá. Kò sí òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run gbà fún tí àgbèrè fi wọ́n sílẹ̀, torí bí wọ́n ṣe ń ṣe àdánwò kan tọ́lọ́run máa ń fún wọn nìyẹn. Wọ́n kàn máa ń ní grace láti suppress ẹran ara yẹn ni. Bọ́ ẹ lọ wò wọ́n gan nínú Bíbélì, èyí tágbèrè fi lẹ̀ nu wọn. But nígbà míì, kí náà pè ní insurance? Kì í ṣe nǹkan téèyàn bá lọ fowó rà nìkan insurance. Lára insurance ni wípé tí business bá ti ń grow, tí anything bá ti ń grow, kéèyàn máa ṣọ́ra, kéèyàn yọ committee. Àwọn committee yẹn lọ́ máa máa wo nǹkan kan, kéèyàn gbàgbé nípa àwọn boys tí ẹnu mi nìkan lè kà. Kí ló dé táwọn èèyàn máa ń yan CEO, tó máa ń yan chairman outside ìkíní wọn, tó máa ń yan outside business wọn, tó máa ń ṣe gbogbo ẹ̀? Kí ló dé tó fi máa ń yàn bẹ́ẹ̀? Nítorí tí business bá ti grow dé stage kan, apá èèyàn tó ní gan nìkan ò lè ká mọ́. O need àwọn experts. O nídìí ọpọlọ ẹnìkan, o ò nídìí ọpọlọ tó kéré sí ọpọlọ ti ẹnìkan. Àwọn tẹ́ ẹ jọ ń ṣiṣẹ́ yẹn tẹ́lẹ̀, àwọn tí ọpọlọ wọn kéré sí ọpọlọ tiyín nìkan ni. Ẹ lọ wá àwọn tí ọpọlọ wọn tún ju ọpọlọ tiyín lọ, tẹ́ ẹ jọ máa máa forí korí, tó máa serve as your committee, so that anything bá ṣẹlẹ̀, torí eléyìí lẹ rí o, ẹ̀mọ́ tó ṣì ń bọ̀ o. So ẹ lọ wá àwọn committee tó yẹ pé ẹ máa jókòó, ẹ ṣe kíní yẹn, hold ẹ separate foundation yín from church. Ntẹ bá rí nínú foundation, ẹ jẹ́ kí àwọn committee tó wà in charge foundation kan mọ̀, tí church ẹ jẹ́ kó mọ̀. Ẹ separate wọn, ẹ mú lókùnkúndùn, ẹ jẹ́ kí kíní tó ṣẹlẹ̀ yìí kó rebuild yín. Ìṣètì tí mo lè ní mo fẹ́ bá yín sọ̀rọ̀ privately, but I don't want to do that. Ẹ jẹ́ kó rebuild yín, ẹ jẹ́ kó di pé ilé ọba tó ju ẹwà ló bù sí. Ẹ lọ wá committee, ẹ lọ wá committee tó jẹ́ pé tẹ́nìtì bá ṣẹlẹ̀ báyìí, àwọn náà máa dúró pé yes, ẹ̀yin nìkan lẹ́ ń dájà ìjà, torí kò sí ẹni tó máa gbọ́ ọ̀rọ̀ àwọn boys tó wà lábẹ́ yín. Kò sí ẹni tó fẹ́ gbọ́ wọn. But ẹ lè lọ mú èèyàn kan táwọn èèyàn respect kó wà nínú àwọn committee yín, kó jáde kó sọ̀rọ̀, káwọn èèyàn má listen láti gbọ́. Ẹ má dáṣe mọ́. Àní tí business bá grow débì kan, oúnjẹ ìyàwó ilé gan, èèyàn á ṣọ́ra kó tó jẹ ẹ́. Ẹni oúnjẹ obìnrin, tí business bá ti grow dé stage kan, tí ìràwọ̀ òkìkí èèyàn bá ti kàn débì kan, èèyàn á ṣọ́ra kó tó jẹ oúnjẹ obìnrin. Èèyàn á ṣọ́ra gan kó tó lọ, kó tó dó obìnrin gan tó ní sílé, nítorí ńgbà yẹn làwọn obìnrin máa ń yọwọ́ pé ó fẹ́ fẹ́ yàwó mi, kó má fẹ́ yàwó mi lè mi sọ pé yín o. So èèyàn ìgbà yẹn lèèyàn máa fúnra jù. Tí òkìkí àbí ọ̀rọ̀ èèyàn bá dé stage kan, tí nǹkan tí èèyàn bá gbé dání tó bá blow dé stage kan, èèyàn á máa ṣọ́ra. But ẹ ẹ̀ fúnra rárá, ẹ ẹ̀ fúnra rárá. Àràbá yín, ẹjọ́ túra mú kódò ń gbárìrì. Ẹ jẹ́ kí yan yín di àtúngún, kí ọbẹ̀ yín di àtúnṣe. Àsìkò yìí, ẹ má gba àdúrà Olódùmarè, gbogbo ẹni tí mo ṣe lóore tó fẹ́ fi ibi sọ mi. Àdúrà tẹ máa gbà, positive àdúrà ni, torí pé nísìnyí gan, ẹ mọ àwọn màlẹ́kà tó ń tẹ̀lé yín, bóyá inú tí ẹ ń bí wọn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ má jẹ́ kó lọ ṣàṣẹ sí àdúrà ègún tẹ́ ẹ bá lọ gún, kó má lọ mú yín pé òun ló sọ bẹ́ẹ̀. Bó bá possible gan, ẹ bọ́ síta kẹ́ ẹ ṣàdúrà gidi. Bí ó dénú yín, kò sẹ́ni tó mọ̀ kó dénú yín kò pọ̀. Ẹ má jẹ́ kí àdúrà negative àdúrà kó jáde lẹ́nu yín lásìkò yìí. Ayé ò ní fi ohun ẹnu wa mú wa. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ lọ, ẹ lọ, nǹkan tó ṣẹlẹ̀ yìí, mi mọ bí mo ṣe lè sọ àwọn nǹkan tó wù mí láti sọ fún yín, ọ̀nà tẹ́ ẹ lè gbà.
Ọ̀rọ̀ committee tí mo rọra sọ yìí àti ọ̀rọ̀ pé kẹ́ ẹ fúnra bí mo ṣe rọra sọ yìí, àwọn tó bá gbọ́n, tó bá nímọ̀ràn, tó dẹ̀ ń tẹ̀lé yín, ó yẹ kán pè yín jókòó, kán bá yín sọ. Ire o, ẹ káàárọ̀.